Kí gbogbo ilé pátá wípé a kú dédé àsìkò yìí, a kú kó lè dà. A kú ìgbìyànjú àti ti ara ká gòkè. Mo kí gbogbo Mùsùlùmí káàkiri àgbáláyé, mo kí gbogbo àwa tá a jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwa tí a jẹ́ ẹlẹ́sìn àbáláyé, àmọ̀ sí traditionalist, wípé a kú dédé àsìkò yìí o, a kú ojúmọ́ o, a kú ojúmọ́ o, ojúmọ́ ire ní òmọ̀mọ́ wa o. A ní pé orí rédíò la bá wà ní, àwọn mú àwọn Àjàsà kọ̀ọ̀kan wọ́n mú wá. A mọ̀ sọ pé ojúmọ́ ò ní mọ́ kọjọ́ mọ́ yọ, bó ní bá ti mọ́ lò torí tó bá yẹ pé orin bá ń lọ, ẹ mọ̀ rí táwọn Àjàsà yẹn mọ̀ tẹ̀léra wọn. Ní ojúmọ́ ò ní mọ́ kọ́yẹ ó mọ́ là, àfàlà ọjọ́ bọ́jọ́ bá yọ èmi ó là ń tèmi dandan ni. Èmi á sábà máa lò dáadáa láti lè fi ṣe intro wọlé ńgbà mi. A máa sọ wípé àtọmọdé àtàgbàlagbà ní sọjọ́ ní gbèsè ọlà, màálà màálà báyìí gbogbo ayé máa ń pariwo. Èmi ó là sówó là sí dùnú là sí àìkú baálé ọ̀rọ̀. Tó bẹ́ẹ̀ ni ó sì rí fún gbogbo èyí tí ẹ̀ láǹfààní àti wọ̀. Ẹwà èdè Yorùbá ni kì í ṣọ̀fọ̀. Mo kí kábíyèsí Ọba Ghandi àti gbogbo orí ládéládé pátá. Mo dẹ̀ kí gbogbo àwọn olóyè lóyè tó já sí pé gbogbo ọmọ wọn kìkì ìlẹ̀kẹ̀ ni. Mo kí gbogbo àwọn tí Ọlọ́run kára pé wọ́n ló kọ́ nù lù, àwọn tí wọ́n ló kọ tán tún pamọ́, àwọn tán tún pamọ́ náà, mo kí gbogbo yín wípé a kú ojúmọ́ o, ojúmọ́ ire ní mọ̀mọ́ wa o. Òní ọjọ́ Monday, ọjọ́ ajé náà ń pè. A máa rájé jẹun, a máa rájé mu, a máa rájé ná, a máa rájé lò. Ajé ò máa fi ọ̀dọ̀ wa ṣe ibùgbé o. Ṣẹ́rí láàárọ̀ yìí mi ní pọ̀ lọ́rọ̀. Kódà clips yẹn bá lè ju bí 20 to 25 minutes lọ, tọ́lọ́ máa kára kó tó wá tó bẹ́ẹ̀. Àwọn kan tí mo kà fẹ́ kájọ gbìyànjú, kájọ gbéyẹ̀wò. Tá a bá wò ó, a rí i pé gbogbo wa pátápátá là ń lérí. Gbogbo wa pátá ni à ń fi ẹni Ọlọ́run pe ara wa. Àwọn kan nínú àwọn tàdọ́múnù, wọ́n ní ẹni Ọlọ́run làwọn. So wọ́n dẹ̀ believe pé gbogbo ohun táwọn bá ti ń ṣe lápò ọ̀dọ̀ ti tàwọn, òun náà ni àwọn gbà pé Ọlọ́run fọwọ́ sí. Wọ́n gbà pé ways and manner táwọn fi ń sin Ọlọ́run àbí táwọn fi ń pè ìpè sójú ọ̀nà Ọlọ́run, wọ́n believe pé ojú ọ̀nà yẹn gan-an lòpin ojú ọ̀nà tó dáa. Àwọn Sálàfí, àwọn náà ní doctrine tiwọn, táwọn náà wò pé ẹ bá ti lè ṣègbà fún pẹ̀lú báwa náà ti ń ṣe yìí, òun ni ẹni tí àwa gbà pé yes, Ọlọ́run dúró tì. Àwọn àdàbí yòó, a sọ pé àdàbíyà àti mọ̀rìkàsí, a lè pa ogun ọ̀pọ̀ sọ́wọ́ kan, ká sọ pé àwọn náà, ká sọ pé àwọn onísúfí. Òǹkálùkù náà ló ní àwọn ìlànà àti mẹ́sìndógóńgó tiẹ̀. Òǹkálùkù náà dẹ̀ ń fi gbogbo ẹ̀ rinlẹ̀ láàárín kó wá pé àníṣe Ọlọ́run bẹ lọ́dọ̀ tiwa náà, báyìí lẹ ti gbọ́dọ̀ sìn, báyìí lẹ ti gbọ́dọ̀ mọ̀, báyìí lẹ ti gbọ́dọ̀ ṣe, tí gbogbo nǹkan ó fi jọra wọn. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ kájọ bí alẹ́ gan ni pé ta gan lẹni Ọlọ́run? Ṣẹ́ni Ọlọ́run nìwọ ni? Ṣémi lẹni Ọlọ́run ni? Àbí kó wá lẹni Ọlọ́run? Ta la mọ̀ tí Ọlọ́run ṣe tiẹ̀? Ta la mọ̀ ẹni tí ń ṣe tọlọ́run? Ṣe pé Islam gan ó fún wa ní àwọn, ó ń fún wa láwọn doubtness kan tí èèyàn ò gbọdọ̀ fi gbogbo ọwọ́ ẹ̀ lé sọ̀yà kó pé rẹ̀ lẹ́yìn Ọlọ́run. Kódà lórí ìsìn lọ́run tá à ń ṣe gan, Islam gan tún jẹ́ ká mọ̀ wípé ẹni òun nìkan lòun mọ ẹni tó ń sìn òun, torí pé àwọn ìgbìmọ̀ làmọ́ wí tá a bá fẹ́ kírun, ìwà làmọ́ wí tá a bá fẹ́ kírun, pé òun lòun mọ ẹni tó ń sin òun, tó túmọ̀ sí pé ẹni tó ń sin Ọlọ́run lójú méjì tọ́lọ́run gbọ́ tiẹ̀ ò lè fọwọ́ sọ̀yà pé èmi ń sin Ọlọ́run o. Owó lè máa sìn kí ó gbáyé máa rí ọ pé ó ń sìn, ṣùgbọ́n ṣé ní tó ń ṣeun gan Ọlọ́run fún alára rẹ̀ ó ti gbà fún ọ ná. Ìrun tá à ń kí, àwọn tó jáwọn àáfàá gan wọ́n ní ìrun tá à ń kí ipò mùdárí ló wà, kò sí nǹkan kan tán fi yẹn fi gbé kalẹ̀ kọjá wípé ẹ gbọ́dọ̀ gbìyànjú láti máa lékún nínú ìsìn lọ́ọ̀ni. Pé ipò nítorí sọ pé ìrun wà ní ipò mùdárí nu, pé ipò Ọlọ́run ó gbà àbí Ọlọ́run ò ní gbà.
So tá a bá kírun tálẹ̀ tí wọ́n sọ pé Ọlọ́run ó gbà o, Ọlọ́run ó gbà o, kò sẹ́ni tó gbọ́dọ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà ó ní ìrun tèmi kì í wàláì tàláì sọ́wọ́n fi láì Ọlọ́run ti gbà lọ́wọ́ òun. So kò sẹ́ni tó gbọ́dọ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí a máa ṣe nǹkan yẹn bí ìgbà tó já sí pé bí ẹ mọ̀ bí ẹni tí ó já sí pé à ń ṣe nǹkan tá àti ìmọ̀rú pass mark tán fẹ́ fún wa. So àwọn nǹkan tí Ọlọ́run tó ń try láti fẹ́ jẹ́ kí alágbọ̀yé lórí ẹ̀ nìyẹn. Tó túmọ̀ sí pé tá a bá understand ní tán pè ní Islam gan, àwa gan ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. A ní lè sọ wípé àwa la mọ̀ jù, àwa la mọ̀ tán jù, àwa ni wo nǹkan pẹ̀lú jù. Torí pé gbogbo àwa tá a la mọ̀ jù gan náà là á rí wípé à ń yìnbọn mọ́ra wa lẹ́sẹ̀. Ló fà tó já sí pé nígbà Ọlọ́run jẹ́ ká mọ̀ tá a bá ń kírun pé Ọlọ́run nìkan ló mẹni tó ń sin o, tá a sì ń wí jáde lórí irun. Tó túmọ̀ sí pé o ò tó bẹ́ẹ̀ láti sọ pé Kìrìsìtẹ́nì o kì í ṣe ẹni Ọlọ́run, torí pé èṣù kọ́ ló dá wọn, Ọlọ́run ló dá wọn. O ò sì bẹ́ni tọ́lọ́run súnmọ́ jù nínú gbogbo wọn, àbí tọ́lọ́run gbọ́ tiẹ̀ jù nínú gbogbo wọn, lọ gbọ́dọ̀ fi dọ́gbọ́n fi ṣe gàzì. Kò sí doubtness kó wọ́n sọ pé bí a gbogbo tó ń wò àwọn tó jẹ́rẹ́sì kàbáláyé lónìí o, kó wá náwó sọ kó ní pé wọn yìí ṣe ẹni Ọlọ́run, ṣéṣù ló dá wọn ni. Torí pé ìdí tá a lè fi sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo àná la mọ̀ wípé ẹni tí ò bá tí ì kú, a lè tí ì jọ́ọ̀jì àlámọ̀rí gbèsè ayé ẹ̀ káwá lanugba pàgà káwá sọ pé ẹni iná ni. Torí pé àmọ́ tọ́lọ́run fẹ́ fi rọ, ó lè padà yá kọ́lọ́run padà tún change ẹ̀ kó tún dá padà sí ní tó fẹ́. Ìmọ̀ Ọlọ́run tí yóò yé gbogbo wa tá a kà mọ́ fi hàn pé kinní kan. Ẹ ṣe rí nǹkan kan tí ó fà tí mo fi béèrè ìbéèrè ni pé ọ̀rọ̀ tó ń lọ l'Ógbómọ̀ṣọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó jẹ́ àwọn ìkàn, àwọn àfáà, àwọn táwọn wò gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, àwọn ẹni rere, gbogbo wọn pátá lásìkò yìí ni ò kì í ṣe tàwọn tàná o, náà ti lo gbogbo ipá wọn láti lè dá sí ọ̀rọ̀ yìí, tó já sí pé gbogbo ẹ̀ náà ó ń já sí àwọn apá àbìkọ̀kan ni. A dẹ̀ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ Islamic bloggers náà là ń bọ́ síta. Ara Islamic bloggers ó ní baba Mufti Ìwó ìwà, ká sọ pé Mufti Ìwọ̀ ẹja pè wọ́n bẹ́ẹ̀. So tá a bá wo útúbà tán ṣe lórí Jímọ̀ ní ọjọ́ kìíní àná, tẹ́ bá wò dáadáa ẹ ti rí i pé the same doctrine gan-an ní gbogbo àwọn tó bá ti jẹ́ ọmọ wọn mọ́ ń lò, kán kà mọ́ rojọ́ dàálẹ̀, kán gbé ẹjọ́ tí ò ṣe ẹ̀gbá orí mímbàrí ká gbé wá tí orí mímbàrí, ká sọ pé yẹn ẹ̀yin rábítà ẹ má gbìyànjú láti sọ rábítà, ẹ má sọ di, tẹ́ bá lọ sọ rábítà tẹ́ sọ di ẹgbẹ́ awo, ẹ fẹ́ ẹ má lọ sọ rábítà, ẹ má lọ sọ di ẹgbẹ́ awo. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé èèyàn ti wá lápá abí náà, kí ló pe àwọn League of Imam and Alfa? Ó láwọn tí wọ́n ń ṣe awo, ìbẹ́ gbọ́ lẹ́nu wọn, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, gbọ́ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ League of Imam and Alfa ní Ògbómọ̀ṣọ́. Òun náà pè wọ́n ní pé ó ní ilé dì, òun ni wọ́n wọ̀, ó sọ tí gbogbo ayé dẹ̀ gbọ́, ó dẹ̀ pè wọ́n ní ẹlẹ́bọ. So kí ni n tó bí, kí ni tó fà á tó já sí pé the same lecture kan náà, the same arrogance kan náà, the same oríṣiríṣi ìwà kan náà là ń bá lọ́dọ̀ ara wọn, tó já sí pé bí ká máa sọ̀rọ̀, ká máa lejú, kí mùsùlùmí máa dojú, kó máa gbé ojú ogun, ojú àgan bá mùsùlùmí ẹgbẹ́ ẹ. Báwo la ń sọ̀tọ̀ ju wa tutù yìí, mùsùlùmí ṣàlàwà náà, ẹni tí nǹkan máa ń gbóná lẹ́mìí ẹ̀ jẹjẹjẹjẹjẹjẹjẹ, ọlọ́run tẹ́ pé yóò mọ̀ pé ah nǹkan kan ṣé àwa tá à ń sọ yìí náà ṣé kèfèrí náà ni wá ni sáà mọ́ Ọlọ́run rárá ni. Ẹ bá là ń sọ̀tọ̀ ju wa tutù yìí, tẹ́ bá lọ gbogbo àwọn, ẹ lọ wo Mukarama Azeez, tẹ́ bá rojú wọn, ẹ rí tójú wọn ó tutù mìnìjọ, ẹ ní rí kójú ó le kokokoko, tó bá fi lè mú atójú wa le koko bí yàn ń ẹ mọ̀ tí òòrùn bá pọ̀, tí òòrùn bá pọ̀ lára, ó máa fẹ́ mú àwọn ìnira díẹ̀ díẹ̀ wá. Tó bá fẹ́ máa mú ìnira káàkiri ògbélé, kí mùsùlùmí ó máa gbójú agan pẹ̀lú mùsùlùmí ẹgbẹ́, nǹkan tó lágbára púpọ̀ ni. Kí mùsùlùmí máa sọ pé ẹ mọ̀ sọ bìkan dẹgbẹ́ awo, tí wọ́n ti ṣàwọ́ ń bẹ̀ ní àbó ti báwọn aláwo pàdé nínú àwọn rábìtà ni. Rábìtà, àwọn tó gbé rábìtà kalẹ̀ lánàá, tán bá gbé kalẹ̀ ń gbé àbòsí ni. Wàláhì tàlẹ́ sọ ọkùnrin kò ní di àsìkò tó dì. Tó tún dàbí àti pé àwọn bàbá tàná tí wọ́n gbé kalẹ̀ náà ni a tún bá ní orí ibẹ̀.
So kí lẹ́yìn fẹ́ jáde níbẹ̀ ni wípé bàbá yẹn tún wá sọ̀rọ̀ wípé tẹ́ bá lọ sọ̀pọ́ọ̀tì ọba ẹlẹ́bọ, ṣé gbogbo yín gan ṣe ẹ̀mọ̀ tó mọ Gandhi gan? Ṣé ẹ mọ abbreviation word tí wọ́n papọ̀ tán pè ní Gandhi gan? Ṣé ẹ gbọ́rọ̀ tí bàbá Gandhi sọ yé nígbà tí wọ́n wà ní tí wọ́n lọ bá wọn ní ààfin wípé tán bá dá gbogbo ẹbí àwọn jọ, gbogbo ẹbí Ọláoyè, tán fi dá 10% nínú pé ẹ̀sìn wọn náà ń ṣe, ẹ bá wọn tí wọ́n pọ̀ jù 9% out of 10%, ṣe pé 1% nínú wọn ló máa fẹ́ jẹ́ Christian. Bó dẹ̀ ṣe rí nìyẹn, mùsùlùmí pọ̀ ní ẹgbẹ́ ní ẹbí Láòyè gan. Ṣùgbọ́n ṣé ẹ wá mọ abbreviation word ọba Gandhi? Ṣé ẹ mọ tó fà á tẹ́mi wọ́n fi rọ̀ báwọn tí wọ́n kálukú fi ń kẹ́kọ̀ọ́ lára àtàwọn tó jẹ́ àfa àtẹni tó jẹ́ àfa kálukú wọn wò pé ah, Allahu Akbar, ṣé ah, kódà àánú Ọlọ́run ọba yìí, kódà àwọn tó ti bú kábíyèsí sẹ́yìn gan, irú ọmọ dìdìrín tó pèrè ní ojúlówó ọmọ Yorùbá, tẹ bá gbọ́ ẹnìkan ó ṣíà ìkan náà àwọn ọmọ rẹ̀ kan tó ní kó wá interview nítajọ́ pín dìdìrín ṣe, ẹ ọba Gandhi ẹ̀bá dáadáa ni, kì í ṣọba tí bí ń pa. Ẹ wo adúrún tó ti sọ sọba tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn tí kábíyèsí gbé jáde tán sọjá lẹ́yìn mẹ́ta yìí, ó shock everybody wọn, ó bá wọn ní òjijì. So kò yé wọn. So òǹkálùkù náà a dẹ̀ ń sọ wípé ẹni Ọlọ́run ni wá. Ṣé ìṣesí ẹni Ọlọ́run sọ bá ìwà gidi pàdé lára wa? Bàbá wa Abdulaziz wọ́n ní wá Ibadu Rahman alẹ́dínà yẹmuṣu alálà àrídì àwọn náà, àwọn tí wọ́n já wọn, àwọn alòlè Ibada Rahman. Torí ọ̀rọ̀ tí bàbá Mukaram Abdulaziz tí ẹ táìpù jáde, ọ̀rọ̀ ńlá ni. Torí Ibadu Rahman, Allahu Akbar, tí ọgbọ́n ọ̀yá, go and give it to your mom, go and give it to your mom. So kí mo fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni pé kíyàn wá wo tí a bá ní pé ká tú ọ̀rọ̀ yìí tọ́lọ̀ ń sọ yìí, àwọn wo ni a lè pè ní Ibadu Rahman? Torí ṣé Mukaram Abdulaziz ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ káyà káàkiri ẹ̀, àwọn la lè pè ní alòlè Ibada Rahman. Ẹnìkan ò ní jẹ́ alòlè Ibada Rahman torí pé ọ̀tọ̀ ni pé agbẹ́sìn lórí, ọ̀tọ̀ ni pé a fẹ́ ṣe a fẹ́ torí ìbádà àwọn èèyàn ò, ẹlòmíì ò mọ̀túnmọ̀ tí wọ́n ń pè ní kankan pé ẹni alòlè ìbádà ni. Ẹ tó bá jẹ́ alòlè ìbádà yóò jẹ́ ẹni tó yá sí pé gbogbo ìgbà 24/7 rẹ̀ ìmọ̀ fi ń wà pẹ̀lú Ọlọ́run 24/7 ni. Ibadu Rahman yóò jẹ́ nìkan tí yóò ti rin gbidin sínú ìfẹ́ tọlọ́run tó pé gbogbo ìgbà rẹ̀ pẹ̀lú zikiri ni. Yóò jẹ́ nìkan tí yóò fi gbogbo ìgbésí ayé rẹ̀ tẹ̀lé oúnṣẹ́ Ọlọ́run àná Muhammad. Torí pé Arahman yẹn ànábì ni. Mo dára mi padà ní ìdápadà ti Sufi rẹ kálíbà ní kí explanation yẹn kó lè bá expand dáadáa, kálíbà mọ̀ pé a lè tú ló sápáná, a sì lè tú lónífẹ̀ǹfẹ̀. Onífẹ̀ǹfẹ̀ lèmi ara sọ díẹ̀ díẹ̀ yìí, mo ara ń sọ díẹ̀ díẹ̀ ni. So ẹni tí yóò jẹ́ alùlìbádà Rahman yóò jẹ́ nìkan tí yóò ti wò pé gbogbo ìṣesí ànábì pátá lòun fẹ́ mọ̀ tẹ̀lé. Ìbádà Rahman á jẹ́ nìkan tó já sí pé tán máa ń gún ní èso báyìí, tán ń gún léṣo kò ní ṣe yé. Irú rẹ̀ ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ kówá tó wà lórí òdodo. Ọ̀pọ̀lọpọ̀ kówá tó wà lórí òdodo, kò sẹ́ni tí yóò mọ̀ sọ pé òun rí ọwọ́ àwọn lágbájá o, òun rí àwọn tàmẹ̀dú o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, torí pé wọ́n ti wà ní Ọlọ́run, wọn ríran rí, wọ́n ń wò pé ẹ mọ̀ tanra yín ṣé lórí pé à ń sòdodo yìí lẹ́ ń ṣe, lẹ́ ń gbó wa ní kẹsẹ́, lẹ́ ń alẹ̀ mọ́ wa, lẹ́ ń ṣe kíní kan, lẹ́ ń fi wo nǹkan, ìyẹn ò tó nǹkan kan tá a lè mọ sáká kiri sí. Ẹ wà ní rí lójú wọn, ẹ ní rí lójú wọn. Ọlọ́run wá ní alẹ́dínà yẹmuṣó alàlàhà, tẹ́gbọ́n wá ń rìn lórí ilẹ̀ báyìí, tán rìn lórí ilẹ̀, wọ́n mọ̀ tẹlẹ̀ bí ìgbà tó pé wọ́n fẹ́ kílẹ̀ ò fọ́, wọ́n mọ̀ tẹlẹ̀ bí ìgbà tó pé wọ́n fẹ́ kílẹ̀ ò lújú. Wọ́n ìgbàgbọ́ wọn sì tán fi ń tẹlẹ̀ kẹ́jẹ́ kẹ́jẹ́, ó ní wípé wọ́n bìlífù pé ẹ̀dá Ọlọ́run kan nílẹ̀ táǹtẹ̀ yìí. Ṣe pé ẹni tí ó jẹ́ Ibadu Rahman yóò jẹ́ nìkan tó já sí pé yóò kọ́kọ́ lọ mọ Ọlọ́run fàárì fún ní kọ́bílà antabudun wàá mọ̀ lámì yára fún fàkè fàyàbudun. Ló fà tó pé ẹ ní rí nínú ọ̀rọ̀ wa púpọ̀ pọ̀ kákàdé ní ká máa wọ̀nyẹn lépè, ká máa wọ̀nyẹn lépè, torí pé Tá a bá wọ̀n lépè, àti dèdè tí à ń sọ jáde òun ni pé à ń bú súra òun ṣe Ọlọ́run àná Muhammad, à ń bú lára rẹ̀, à ń gbé ṣépè lára rẹ̀. Ṣùgbọ́n tí yẹn bá gbé wa ṣépè, àwọ̀ wà á dágbára fún pé Ọlọ́run wọlá pé ààrò fún ọ o, ààrò nǹkan ẹ rí i pé mo ń sọ mi ọ̀rọ̀ mi ń ro nǹkan bá ń sí ọ o, Ọlọ́run wọlá pé mi ò ro nǹkan bá ń sí ọ, ohun tó ń pè mí Ọlọ́run ó jò jẹ́ tiẹ̀, torí pé òun ò dá Ọlọ́run mọ̀ lára tèmi, kò rí mímù, kò rí ha, kò rí mímù, kò tún wá rí dá lára mi, kò zúlu ní tí ń jẹ́ Ọlọ́run lára mi láti lè kó lè máa fi ṣòdiwọ̀n. Ẹ bá kó bá wù zúlu ní tí ń jẹ́ Ọlọ́run lára yẹn, ẹ lè ṣe ọ̀tọ̀ ní ká jẹ̀míyàn lógun, ọ̀tọ̀ ní ká máa ra burú síyàn, ọ̀tọ̀ ní ká sọ pé afẹ́ pààyàn. Tí ìbá ti lé lẹ́mìíyàn dání, ó ti kó yọrọ ẹ̀ kó nu tí Ọlọ́run dárúkọ pé àwọn alẹ́ Ìbàdàn Rahman. Àwa nísìn, ànábì ló pa aláṣẹ pé a gbọ́dọ̀ mọ jẹ̀mí ara lógun o, síbi kíni o, síbi òtọ́, kádẹ̀ tẹ̀ǹpẹ̀lẹ̀, kádẹ̀ dùn lórí nǹkan mẹ́rin kan. Nǹkan mẹ́rin yẹn Ọlọ́run ti sọ ní ayàlẹ̀ Quran pé ẹ gbọ́dọ̀ jẹni tí ó tó gbọ́dọ̀ nígbàgbọ́ ní Ọlọ́run, ẹ gbọ́dọ̀ jẹni tí yóò jẹni tí ó mọ̀ sòdodo, ẹ gbọ́dọ̀ jẹni tí ó mọ̀ jẹ sùúrù. Ọlọ́run ṣàṣàlàyé ogun ẹnu sọ́tò asri dáadáa tó yẹ pé a dẹ̀ ti mọ gbèdéke rẹ̀. Tabaare tó a fẹ́ máa ṣe tí ò bá wá da, àwọn máa gbèjò láti máa dá padà pé ah, kí ló ń tí ń ṣe ọ́. Ṣùgbọ́n tó bá ń fi aburú kan wà tó ń ṣépè fún wa, tó ní kíní kan tó wò àsùnsùnsùn tó pé pẹ̀lú gbogbo tá à ń sọ yìí, olórí ibú lókù tó ń máa pè wá sẹ́wọ̀n pé ń bú ànábìnú, ń bú Ọlọ́run tó dá wa láwòrán, ó ṣe Ọlọ́run, ó ń bú Ọlọ́run lára Ọlọ́run tiẹ̀ nu tóun ò bá wa mọ̀, àwa mọ̀, àwọn kà máa fi rẹ́rìn ló fà pé lọ́pọ̀ ọgbà ẹ lè rí ànábì Ọlọ́run kan kẹ́nì kó máa bú kó wá máa dá ìbú padà. Irú ẹ̀ṣẹ̀ láyé ànábì Muhammad yóò máa fi rẹ́rìn, ìfi rẹ́rìn ń fi ẹ̀mí dá gbogbo tó ń ṣe pé Ọlọ́run dákun sáà máa bá ń dá padà fún, sáà máa bá ń dá padà fún gẹ́gẹ́ bí èròǹgbà rẹ̀. Ẹ wo Ànábì Isa, àwọn ọmọ rẹ̀ náà máa sọ bí ọ̀rọ̀ tí wọ́n ní pé ó sọ pé tí wọ́n bá gbá ilé tí ọ̀tún yára kọ tòsì sí. So ẹni tí ó sọ báwọn ẹ ti mọ̀ pé èyún ìpìlẹ̀ rẹ̀ Sufi sùfìyún ni. Tẹ́bàdà wo bíbí rẹ̀ gan, ẹ rí pé ìbí ìmọ̀ kan tí kò ní tí ẹnìkan ò lè ṣe àfihàn ẹ̀ ni. Tó túmọ̀ sí pé ta lè ní Ọlọ́run gan? Ṣé Ìsìláàmù tá à ń ṣe lónìí ni ó sọ ọlọ́sọ adẹni Ọlọ́run ni? Àbí Ìsìláàmù táwọn tàná ṣe tí wọ́n fi irú ẹsẹ̀ irú àwa báyìí lé, ta fi ń wo gbogbo nǹkan, ta fi ń wo gbogbo ẹ̀sùn, tí ọ̀pọ̀lọpọ̀ fi ń purọ́ tó pé kódà mo lẹ́ni tó tún pè mí lánàá tó tún sọ mi lánàá pé ah, lóríire ẹ sáà mọ̀ sí díẹ̀ díẹ̀ o, Ọlọ́run mọ̀ sọ yín o, tó náà pípò yìí ah, they can kill you. Àwọn ẹ̀rí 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 rèé o. Mo ní tí ó bá yẹ pọ́lọ́ ń bá fẹ̀mí wa lé wọn lọ́wọ́, torí pé àwa náà mọ̀ ake alukuran, agbágbọ̀ yá alukuran débi wípé a mọ̀ wípé akọ́kọ́ alukuran débi wípé àwa náà gangan mọ̀ wípé Ọlọ́run fúnra ẹ̀ a máa pààyàn, àwọn èèyàn náà sì tún máa pààyàn, ló máa ń bí tí wọ́n ń pè lákùdá ayà torí alágbòye ẹ̀ gan. So tí ó bá yá sí pé Ọlọ́run bá fẹ̀mí wálẹ̀ lé wọn lọ́wọ́, tá a sàn pé Ọlọ́run ọba yìí ṣọba alábòsí, torí gbogbo gbàrà náà ń pè là ń bẹ̀ là ń fi gbogbo tí ń jẹ́ tí Ọlọ́run mọ́. Fi ń sọ́ọ̀yàn pátápátá láyé la mọ́ fi ń bẹ̀. Gbogbo mọ́lákù tọ́lọ́ mọ́ fi ń sọ àwọn ẹni tiẹ̀ pátápátá tá a gbọ́ yé tá a bá lọ́dọ̀ àwọn bàbá wa la mọ́ fi ń pè é.
Táwọn pé Ọlọ́run bá yìí sọba alábòsí kò ní fẹ̀mí wálẹ̀ lọ́tà lọ́wọ́, àwa lájẹrí wọn. Mo ní so tẹ́ ẹ bá wá ń sọ báwọn táwa náà bá ti kékeré tá a wá ń bẹ̀rù pé sáwa náà kò láyé ni, kí ló kan lọ́hùn? Kí ló kan lọ́hùn? So àwọn kọ́mọkọ́ ní ẹni máa kú pàdé ẹni tó máa pa ni. Ẹ máa tan ayé ara yín wà látàlá sọkọ yín. Tí Ọlọ́run bá fẹ̀mí mi lẹ́nu bọ̀dọ̀ lọ́wọ́, kò sẹ́ńbọ̀ tó lè dẹ́mi mi légbodò. Bó o bá sì tún lọ try gan tó o pé yẹ̀sọ́ ọ wò gbọ́gbọ́ dọ̀gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n, wọ́n gbéṣẹ́ búlé ọlọ́wọ́ wọn náà ó sì ṣe ẹ wà bẹ́ẹ̀ ṣe fẹ́ pa ni tẹ́ ẹ̀ sì pa. Tẹ̀sán pé no matter how kó tí kó mọ Ọlọ́run rẹ tó, Ọlọ́run ó padà yọ di ọ tó bá dé àdìkìyà rẹ, torí pé àdéhùn Ọlọ́run sànàbí ní gbogbo ẹnikẹ́ni bá pààyàn láyé wọ́n pa òun náà ni. Tó gbẹ̀yìn tẹ́ ẹ̀ múra tán ń gbéṣẹ́ pààyàn fún ẹ mọ̀ sí o. Ìpa ikú ẹ̀sìn ni ọ̀pọ̀lọpọ̀ yín ó kú, ṣùgbọ́n ẹni tó bá fi rẹ̀ ẹ̀ lẹ̀ fún yín láti jẹ́ kẹ́ ẹ pa, tó fi ẹ̀mí ẹ̀ lẹ̀ láti jẹ́ kẹ́ ẹ pa, òun ni ó kà lè kú tú ẹ. Ẹ pé wọn kú mọ́ sọ kí kẹ́ ẹ bá ń pàdé láàrin 100 èèyàn, kí o gbọ́ 100 èèyàn kẹlẹ́ fẹ́ wá dojúkọ èmi wà lẹ́tẹ̀lẹ́ sọ èmi gan ó rí i pé etí gan nu yín gan pa òun náà padà sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ mọ̀ pé yẹ́sẹ̀ ilé èmi gan ń bàbá tẹ́ bá jọ lọ́dọ̀ gájọ mọ̀ lọ́jọ́ pé ọ̀bọ yìí náà òun náà ó ti múra yín lẹ̀ díẹ̀ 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 tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n mùsùlùmí ò gbọ́dọ̀ mọ ronú báwọn. Mú àwọn ìbá tí wọ́n ń rí ìṣe tọ́ọ̀gì tó ń rí ìṣe tí ò rẹ́rìn, òun ló bí táwọn kan ó wò pé ẹ lè ṣe ni, a ti fàálẹ̀ fún yẹn, lọ́ máa ṣe, ẹ lọ́ máa ṣe, ẹ yóò jàgídíjàgan yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ dọ́lọ́mọ yìí, tẹ́yìn bá dọ́lọ́mọ ni ẹ̀yin á máa jà lórí ipò tí àtọ́lọ́ ń gán sọ pé táwọn bí ni ẹ máa jà sí ipò máa. Tó bá ti ń dé pé wúyẹ̀wúyẹ̀ ń wá bẹ́ẹ̀ bí rẹ̀ rojú kó ń bẹ̀ vacate fún ọmọ sáyé lọ́nbọ̀mí ilẹ̀ lọ́n tẹ́jú sáyé tọ́lọ̀ ṣe ti tẹ́ pápá social media fún wa yìí pé so many people can follow. Ah, ó tún ọmọ sáyé ẹ̀ lọ́nbẹ̀ ni. Ó tún lè gbègbè jẹ́ ń kúrò Nàìjíríà gan, jẹ́ lọ́mọ sáyé mi lọ́nbọ̀ mi gan. Jẹ́ lọ́mọ sáyé mi bẹ̀. Ó dẹ̀ mọ sáyé ẹ, ó mọ sáyé ẹ lọ tí nǹkan kò dẹ̀ ní dí nǹkan lọ́wọ́. So ayé dẹ̀ tún máa follow, wọ́n tún máa gbọ́rọ̀, gbọ́dọ̀ àwọn tó máa ṣe compare and comparisons. Ṣùgbọ́n àyèmọ́ Ọlọ́run mọ́ láti mọ́ bìlífù pé ṣé tí n bá kú òbí ṣé kò ní tán? Ṣé tí n bá kú lórí ipò yìí nísìnyí ṣé nǹkan ò ti ní tán? Ṣé ìṣe pé ẹni tó gẹrẹ ti fẹ́ mú wálẹ̀ yìí? Ẹni tọ́lọ́run ò bá fà wálẹ̀, ṣé ayé kan tó bẹ̀ láti fà wálẹ̀ ni? Ikú ò láàyè kan bọ́ sáàyè míì túmọ̀ sí pé kíni? Nígbà tí wọ́n lé ànábì kú omi tí wọ́n sallallahu alayhi wa sallam, ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n lé kú Mẹ́kà, sọlọ́run ò tún tẹ́ ní pẹpẹ rẹ̀ lẹ̀ fún Mẹ́dínà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo orí sẹ́mi yìí náà lọ wáàyè fún ara bínà o. Kó tiẹ̀ nígbà àmọ́ kí ó ṣe ọlá àní gbogbo yín ẹ̀ṣẹ̀ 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 ni Ọlọ́run ẹ̀ ṣe Ìbádùn Rahman. Kẹsẹ̀ dánlọ́run kẹ́ dáná bí wò pé ẹ̀ṣẹ̀ mo gbà pé ẹ sọ pé mi ṣe ibi èṣèlú bàbá mi, ó yẹ jẹ́ lọ múlẹ̀ síbòmí ká òbí Ọlọ́run ó tún tẹ́ ni ràbí ó tún tẹ́ rọ́ọ̀gì ibẹ̀. Bóyá wọn náà ṣe wàá fìlù pàdé padà pé ẹ dákun ẹ bá gbé nǹkan wá padà tí mí sí ẹ. Ẹ bá sì ẹ ṣe. Ó ní tí kábíyèsí sọ tí wọ́n sọ wípé kọ́kọ́ lọ step down ná. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá ohun tí wọ́n bá kọ́kọ́ tẹ̀ mọ́ létí pé ẹ wò ó, ẹ wẹ́ kọ́rọ̀ yẹn ju imam tẹ̀lé ń táwọn ìjòyè tí ọkọ sọ, tẹ̀lé ń tí kábíyèsí náà padà tún wá sọ pé lọ step down ná, kọ́kọ́ step down ná, ẹ sọ fún kí náà fi ibẹ̀ yẹn ṣe, kí lẹ́yìn yẹn jẹ́ tẹ́ fi wo gogogo mọ́ bẹ́ẹ̀ tẹ́ lè wò pé ẹ bá alukóran lọ ti gbọ́ pé ó ní àti ilẹ̀ àti Rasul àwọn náà kó kéénú alukoran wọn kéénú útúbà àwọn lọ́jọ́ kan pé a gbọ́dọ̀ tẹ̀lé ká tún tẹ̀lé ọba pé ọba àyà ibi gbágbá wọ́n sọ. So àwa náà wá gbọ́dọ̀ gbìyànjú káwa náà ṣe kíni o, káwa náà wá gbìyànjú káwa sọ fún pé kọ́kọ́ kúrò láàyè yẹn ná, ṣe kọ́ tẹ̀lé àṣẹ ọba ná, kúrò ńbẹ̀, kò bá sọdún kan náà ní kò bá sọdún méjì náà kò má fi kírun, kúrò ńbẹ̀.
Ẹ bọ́ sórí social media kó tó máa sọ̀rọ̀ lọ, àyè pọ̀ gan. Àwa náà táyà tàtà ń sọ yìí, àwọn kan bú wa ẹ kò ní followers, kò ní kan ṣé followers àfẹ́ jẹ ní àbí tó ń bẹ ní upstairs àbí níta fẹ́ káwọn èèyàn mú wa ṣe pé àmọ́ Chris propaganda ní àmọ́ kúrọ́ mọ́ àwọn kan náà àlẹ́ èwo lẹ́rí ká kúrọ́ mọ́. Kódà yìí tí ó pè rẹ̀ ní mufti tán ti gba gèlè lórí ẹ̀ tipẹ́tipẹ́ tó mọ̀ bàtà tó ń sọ̀rọ̀ lánàá, tẹ́ bá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀ ti pé ọ̀rọ̀ kan tí ò mọ́ lákẹ́ mo wá wọn mufti tó tán ti gba gèlè lórí ẹ̀ àti tó mufti relegation tán pé mufti wò, mo wá kó ọ̀rọ̀ àwọn méjì papọ̀, wọ́n rí pé like father like son, gbogbo ẹ̀ jọra wọn. Tí bá bọ̀tà tí máa pé mo fi tọ́pìkì tiẹ̀ fi sọ̀rọ̀ bí àkómọ kàn waste time ara mi ni. Ẹ bá wo ìṣesí ẹ tẹ̀ pé tó bá sì nà lára ń ta òun náà ó tó kó jáde kó mọ sọ̀rọ̀, kó mọ ṣe pátápátá. Ìdí ni wípé ó mọ̀ pọ̀ bẹ́ẹ̀ ti bá wọn dì í. Ẹ rí i pé kì í sábà jáde báyìí kó náà ń bẹ̀rẹ̀ sí tọ̀sán gbá ń sọ̀tàn àwọn tí ò jọra wọn. Àwọn tó ń gbọ́ gan lójú ẹ̀sán tí wọ́n pé ọ̀bọ yìí ó ti wà frustrated, kò mọ tó fẹ́ sọ mọ́, because ó mọ̀ pé if anything happen tó máa fi lè relegate ọ̀rẹ́ rẹ̀ báyìí, òun gan náà sì rèé, gbogbo ìtò ń pera rẹ̀ tó tún ń dọ́gbọ́n jí pera rẹ̀ tó ẹ̀rí pé tó ń kọ́, kí ló fẹ́ fi gbogbo yẹn ṣe? Kí ló fẹ́ fi gbogbo yẹn ṣe? Ìtìnú mi ká dùn gbogbo ọ̀rọ̀ tí mo gbọ́ ń bi ọ̀rọ̀ ni pé ó lóun ò tó bẹ́ẹ̀ láti sọ pé òun ó bu ṣé Adam, torí pé ìkànnú ẹni tí ṣé Adam kọ́ ló káwọn ń kéwú ló sọ yín ní tẹ́ ẹ dì yẹn. Ah, á kí Ọlọ́run o. Inú mi dùn pé kì í ṣe pé ìkànnú àwọn ń Sálàfí àbáwọn alìsúnà kan ló kọ́ yín ní tẹ́ ẹ dì yẹn. Ó tún sọ wípé kódà ó tún dọ́gbọ́n fọ̀rọ̀ ọ̀gbun Dr. Sharaf lára pé Dr. Sharaf gan àwọn jọ kéwú bẹ́ẹ̀ náà ni. Ṣe é rí pé eléyìí ó dá púpọ̀ gan, ó dá púpọ̀. Wípé onísúfí ló kọ́ yín ní ké wáyì tí ẹ wá ṣe jàgídíjàgan, ṣé ẹ bá jàgídíjàgan lọ́dọ̀ àáfàá yín ni? Ẹ ṣé ẹ bá jàgídíjàgan lọ́dọ̀ àáfàá yín ni? Àbẹ́ yàtara yín fún ara tí yín gangan? Àáfàá wa máa ń lo àwọn kí ó kàn fi bá a sọ̀rọ̀, ó ní wọ́n máa ń fi àwọn kí wọ́n ní kayfa yakunu murabbi kalimurabba. Wọ́n ní ọ̀rọ̀ Sheikh Ibrahim pé Sheikh Ibrahim ló sọ pé kayfa yakunu murabbi, bí ẹni tí ó bá rí ọ tó jẹ́ àfáà rẹ bá ti rí, bí òbí rẹ bá ti rí, bẹ́ẹ̀ lọmọ tí wọ́n rè náà ó ti mọ wùwà. Tó o bá bẹ́ẹ̀ lọ́dọ̀ àfáà rẹ tó kọ́ kiri, ṣé n tí ṣe àdámọ̀ kọ́ àwọn àfáà rẹ wọ́n wùwà àbó kà lọ mú tiẹ̀ orí ye lórí ìrìn. Àwọn àbàtà náà yẹn jẹ́ kí Islam owó yẹn ṣe, wọ́n da gbogbo ẹ̀ papọ̀. Àmọ́ ọmọ ọ̀rẹ́, àmọ́ ọmọ àbúrò, àmọ́ pé ẹ kíní kan ní ìsìn lóde wípé nígbà tó ń gbé kí ó tuntun dé lóde pé ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ káwọn òbí yín mọ́, ẹ gbọ́dọ̀ tẹríba fáwọn òbí mọ́, ọmọ gbọ́dọ̀ kí bàbá ẹ lórí òru ni, kò wá sẹ́kọ̀ọ́, kò sí nǹkan mọ́. Àwọn nǹkan yẹn wá ti wá dá tì máa débi pé ó tí wọ́n ń affect ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ta. Ní táìmù ìgbà kan ìsìn ṣe ó dà pé OAU ni ìkànnì àwọn hijab sister yẹn, kì í pé bójú hijab sister ni, ó wá graduate, ó wá jẹ́ one of the best students nígbà yẹn lọ́hùn. So ṣe é pé wọ́n dẹ̀ mọ́ ń tẹ̀ láti appreciate wọn. So ẹni tó wá jẹ́ VC ìgbà yẹn, wọ́n kálukú mọ́tò, wọ́n ṣà ń bọ gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa jù lọ́nà àwọn students ìgbà náà, wọ́n wá ń bọ̀ wọ́n lọ́wọ́. Nígbà tó wá kan ọ̀dọ́ tiẹ̀, bó ṣe takúnu pé ah, òun ò bọ́wọ́ ń tóun o, nǹkan nǹkan. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà òun ni prof yẹn wò pé ah, ìwọ o ò bọ́wọ́ lórí kíni, ṣé ẹ̀sìn náà ló ìgbà tó mọ̀ pé ó fẹ́ ṣẹ̀sìn òkulẹ̀ ní wá sílé ìwé, kí ló wá sílé ìwé fún? Àti rí sàfíkẹ́tì ni o, àti gbogbo tó fẹ́ gbà ni o, gbogbo ẹ̀ wọ́n parẹ́ mọ́ lára ń bẹ̀ náà ni. So tó túmọ̀ sí pé bí ẹ bá ṣe lọ skul, o gbọ́dọ̀ mọ kọ́ ọgbọ́n orí náà mọ́. So Islam Kì í ṣẹ̀sìn wàhálà, kì í ṣẹ̀sìn jàgínjàgan, kì í ṣẹ̀sìn kan tó yẹ pé á kà mọ́ mú gbọ̀n nǹkan lé kókókó fúnra wa tá à ní jẹ́ káwọn èèyàn rójú tó ọ̀rọ̀. Ṣùgbọ́n kọ́yìn tẹ̀mí bí ó ń kálukú yín léèrè o, ta lẹni Ọlọ́run? Sẹ́yìn lẹni Ọlọ́run ní sáwà lẹni Ọlọ́run? Sẹ́yìn sì mọ Ọlọ́run, báwa náà ti mọ Ọlọ́run. Ṣe é dọ́lọ́ mọ̀? Sọlọ́run ọba yé yín? Tó bá yé yín ni ìtàníkẹ́ ẹ̀ dìde kó mẹ́rin, ẹ̀ dìde kó mẹ́rin tó gba ayé. But ní ìsẹ́ bá dìde ní ìsìn, ó ti hàn pé ọ̀rọ̀ tá à ń sọ bí ò ló ń bi, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí nǹkan kan. Ẹ sì ẹ̀ kọ́kọ́ ṣe ná, dìde kó ń bẹ̀. Ọ̀tá ní kí bàbá má gbọ́, bàbá náà ló padà bá a parí ẹ̀. Gbogbo kò sẹ́ńtẹ́ẹ̀lì wù kẹ́ ẹ gbé wá. Kódà kẹ́ ẹ lọ sínú sọ́mọ̀ keje, wọ́n dá yín padà sọ́dọ̀ àwọn tí wọ́n jáláṣẹ lórí ẹ̀ náà ni, ọ̀dọ̀ kábíyèsí náà ni. Àwọn náà ni wọ́n lágbára láti bá yín sọ kó yanjú. So Ọlọ́run ó ṣàánú kó wa, Ọlọ́run ò ní jó bàjẹ́. Ṣùgbọ́n ẹ jáde wọn bìrẹ̀ alẹ́ kádẹ̀ mọ́ sọ ilé kí tá a bá fẹ́ fọmọ wa sí, ilé kí tá ti fẹ́ fọmọ rẹ sí, tọmọ rẹ bá ti ń sọ fún wọn wípé tẹ́ bá ti pẹ́ ẹ bá fẹ́ kí n mọ fọ́ọ̀sì kí n kà mọ́ kí n mọ dọ̀bálẹ̀ kí n ni ẹ wá o. Àwọn àfọwà ti ní pé ká lọ ra míìkì fún yín o. Míìkì tá a bá rà fún yín o, yóò ṣe dédé ọmú tá a mú gbà dandandan, yóò ṣe dédé ọmú tá a mú gbà ya nígbà ya yín. So yóò ṣe ìdí ẹgbẹ̀ẹ́ mọ́ mú tètè ya fa ọmọ rẹ kó mi mọ̀jẹ̀ kan kó orí ibú bá ọmọ rẹ, torí pé ayé tá a wà yí gan sẹ́fù gan. Ẹ rí i pé Ọlọ́run náà sọ pé lásìkò rẹ̀ ayé gbogbo ẹ̀ ní ó wà ní òfò. Ṣé kò àti ìmọ̀ rí nísìn láwọn tá a rò pé a tún gbé sínú agbègbè everything dání pé at the end of the day àwọn tá a gbé dání ó lágbára. Ẹ wo Dr. Sharof, wọ́n ṣe wáàsí kan lẹ́yìn mẹ́ta yìí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ìtàn drag wọn, tí ọtún sáwọn ní pé a lè fẹ́ Christian yàwó. Kí lè ń drag wọn sí? Kí lè ń drag wọn sí? Ó pọ̀ náà àwọn obìnrin mùsùlùmí tẹ̀ ń wò yìí tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn etí àwọn mùsùlùmí ọkùnrin àbáwọn àfáà mi tán ti fojú wọn rí, tán fẹ́ fẹ́ lọ́kọ, tán ti fojú wọn rí, tán bá gbọ́ pé mùsùlùmí yẹn báyìí, wọ́n kó àtà lórí wọn mọ̀ sálọ ni. Tí ó jèsà sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn gbà míì wà tó yẹ pé àwọn tó jẹ́ àwọn Christian yóò fẹ́ máa dà gẹ́gẹ́ bí ẹni tí yóò mọ. Èmi kà sọ tèmi bẹ́ẹ̀ ni o, mo rò pé mo ń perspective yẹn wá pé ibi tó dáa ni o, mo kà á mú abẹ ni o. So ó dẹ̀ pọ̀ nú ọkùnrin náà tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó ń rí fẹ́ wèrè ayé àtọ̀, even ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó bá yẹ pé bá tiẹ̀ tó bá yẹ pé bá lọ school díẹ̀ tó ń lọ lé kí díẹ̀ mọ́, yóò mọ̀ dọ́kọ láàmú ni. Ọkọ òun ò ní gbádùn láàrin ìṣẹ́jú kan tó wá bá Christian pàdé tí ó lè mú Christian tó lè dá padà sínú Islam. Kí lẹ̀ ń drag wọn sí? Àwọn ń ṣe wáàsí tó lè mú peace wá, ẹ̀ ń drag wọn pé bàbá ń súná kinní kan, bàbá ń súná, ẹ̀ ń drag wọn káàkiri. So láfi rí wípé ọ̀pọ̀lọpọ̀ akọ́lọ̀ ń kó ṣàánú wa ni. Kọ́lọ́hún àwa tá à ń ṣe Islam tí Islam yé níwọ̀n bá tó ṣe ra yé wa yìí, kọ́lọ́hún dákun ṣáà mọ́ gbà kó lọ́wọ́ wa n tá mọ̀ bẹ́ lọ́nu. Torí pé tábà ní pé ká wo ti pẹ̀lá yìí, àwọn tó lu àwọn tábà ní ká wo ti pẹ̀lá yìí, orin yóò bàjẹ́. Tábà ní pé ká má wo ti pẹ̀lá náà, nǹkan ó tún bàjẹ́ again náà. So àwa gbọ́dọ̀ ṣáà dúró lórí òdodo. Tó bá ti wá di, ó lè jẹ́ ọ̀sán, ó lè jẹ́ rọ̀lẹ́, mò ń padà bọ̀ àsórí live láti lè wá gbé ìkànnù ẹni tó rọ̀ kankan jáde wá sórí live lórí àwọn àdáparọ́ tó ń pa mọ́ wọn àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tá a fẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́. Mo kà fẹ́ fi wá sí suspense yẹn tó àti dìrọ̀lẹ́, ó lè jọ̀sán, lè jẹ́rọ̀lẹ́, kò sígbà tá a lè wọ live. A ti fẹ́ wọ live, a ti fún wa ní notice pé a ti fẹ́ wá sí orí live o, so that òǹkàkùn náà ò lè gbọ́. Ẹ lè bá wa share rẹ̀ sí ọ̀dọ̀ ọmọ ẹran yẹn tí wọ́n ń parọ́ bẹ́ẹ̀ tó ń pamọ́ èèyàn wa yẹn, because kì í ṣe gbogbo nǹkan tá a bá yé láti sọ pé àní máa fèsì fún, á máa fèsì fún, nítorí pé wọ́n ní ẹni tá a ti ràn mọ́ tí ó dákẹ́, á jẹ́ pé gbogbo nǹkan bá ti gbé sí ní wájú náà ló ṣe dédé ara rẹ̀. Òun ló fà tó já sí pé tá a bá ti ń rí i pé wọ́n bá ń lẹ pósítà kan tí ò bá dáa nítorí ọ̀rọ̀ yìí tí wọ́n yanjú kókó tó gbé wọn sódórí wàhálà yìí gangan mọ́, àánú mọ́. Try láti tì mọ́ consult ẹni pé ẹ wọ́n bọ́ o, wọ́n ti purọ́ mọ́, wọ́n ti paint nǹkan tí ò dá mọ́ yín lára o, bó ló ti rí, bó ṣe jẹ́, wọ́n kákùn náà wà á gbọ́, wọ́n lè mọ́ fún yẹn ní èsì nígbà tó bá ti di ọjọ́ ọ̀la wípé gbẹ́nu orí burúkú ẹ̀ sàn báyìí lọ́rọ̀ sí báyìí lọ́rọ̀ sí ẹni tó lọ́rọ̀ ti bọ́ta ó ti sọ̀rọ̀, so that kò ní já sí pé ọ̀rọ̀ yẹn ó mọ escalate. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ wọ́n sí onírọ́.
So tinú wa fi dùn yẹn pé táwọn pípì wọ́n kà ń máta máta mọ̀ ní irọ́ tó ń pa gbogbo àwọn tó ń pa lẹ́yìn mẹ́ta mi ní tí list ẹ̀fún nígbà tá a bá ṣe láìfù lé lórí ẹ mọ̀ gbọ́ torí á wà lórí yẹn lọ́tọ̀ ni. Adéyẹmí Olóyè lórúkọ mi o, ẹ ṣeun tẹ̀ ń gbọ́ mi.